Ṣé ó hungry Indomie ni àbí mo ń bẹ àbí hungry man? I'm hungry. Kí ló ṣe? Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Èmi àtàwọn ọ̀rẹ́ mi.
Kí ló ṣe wà tọ̀rẹ́? Tó bá ṣe pé tówó ni ó wà, sọ̀rọ̀. Yes now. Ah, wọ́n ní mo ṣe ń tọ́jú ẹ ní, ah, ṣé kò síyàn tó máa rí ilé gan kó máa sọ pé ọkọ tó ń tọ́jú ẹ ó kì í lọ́wọ́ náà. Ah, ṣé òun fọ ni? Ah.
Let us sit so that I can explain myself.
Okay. Ah, ṣé ibi tó yẹ kó kàn fà mí rèé?
Don't worry, just sit down.
Okay.
That was not the issue.
Okay. Ẹ̀hẹ́n, kí ló sọ pé ó ṣe owó?
No, I'm hungry. Since yes, that I've not eaten.
Láti ẹ̀ ti jẹun. Ẹ̀ so kí ló wá fẹ́ jẹ? Sọ̀rọ̀, kí ló wà àtàwọn ọ̀rẹ́ ẹ fẹ́ jẹ?
So mo fẹ́ jẹ.
Eh.
Oh my God. Okay, mo fẹ́ jẹ pizza.
Freezer.
No, I'm not talking about pizza. Pizza.
Èwo ni freezer? Pizza lèmi gbọ́, mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ kí ni sọ fẹ́ sí ilé ẹja ni. Tó bá ní pé tí ilé ẹja náà ni owó pọ̀ jà lọ, àtàwọn náà mọ̀ mí. Àwọn náà mọ̀ mí, owó pọ̀ oúnjẹ.
Why you local like this? Too local. I'm not talking about pizza. I'm talking about freezers. That's one time any supermarket, something like that.
Supermarket kí náà ń tà? Kò sí nǹkan tó ń jẹ́ báwọn. Ah, kí ló ń jẹ́ báwọn? Ah, ni mo wọ́n pé mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ pizza.
Pizza. I mean pizza. Ah. Why you local like this?
Ẹ sọ ilé ẹja lọ fẹ́ sí ni, ṣé freezer lọ fẹ́ jẹ́ kí n rà fún ẹ? Màá ra freezer fún ẹ.
Guy, are you not go to school?
Ẹ kí ló ṣẹlẹ̀ jẹ́? Ah, mi ò lọ. Wọ́n náà mọ̀. Ah.
I mean that freezer tó ń tà ní freezer tó ń tà ní supermarket.
Oh, pizza tó ń tà supermarket. Ah, mo ti rántí, má bínú díẹ̀, má bínú. Ẹ mélòó lo fẹ́ tó sọ? Mélòó ni ìwà àtàwọn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mélòó ni?
I mean, like, tó bá rí mẹ́rin is okay.
Ah, mẹ́rin kẹ̀. Ah, bọ̀ ọ sọ lẹ́ẹ̀kan pé ẹ̀yin márùn-ún ni ọ̀rẹ́, màá ra márùn-ún yẹn fún ẹ, ìwọ náà trust me now. Ẹ ṣé o tún má rẹ anything kún?
No.
Ẹ kí as in bí àwọn mi ò tẹ̀ mọ́ àwọn drinks yẹn, ìwọ náà lọ mọ gbogbo drinks yẹn.
Hollandia milk.
Hollandia milk. Okay, Hollandia milk pẹ̀lú
And Five Alive.
Five Alive. Oh, ìyẹn náà tẹ̀sán dá. Ẹ mélòó wá ní gbogbo èló ni? Èló náà ta pizza ẹyọ kan?
Ah, me, oh, 6,000.
6,000. Ẹ pizza márùn-ún wá sí èló?
30,000.
30,000.
Yes.
Ẹ èló wá ní pẹ̀lú òun àti Hollandia?
Ah, it's ₦1,000 sent for Lagos, but I don't know. Mi mọ iye tó ń tà ní.
Ẹ èló wá ní gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ máa jẹ́ 35,000.
Ẹ ọgbọgbẹ̀rún àti márùn-ún. Ah, èmi ò mọ̀ ráyè gbogbo ilé ìbà. Èló náà talẹ̀ lálápá, èló náà talẹ̀ lẹ́yọ̀kan yín bíbà? Àbí èló náà talẹ̀ rẹ́kẹ̀?
Baby, calm down.
Kí kanda, kí ló ń jẹ́ kanda tó ń sọ? Kájà kò fi mílẹ̀ jáde, wo sọmọ kan, ó tẹ̀ sí tán láàrin màá tiẹ̀. Ah, ibo ló fẹ́ jẹ́ kiri, èló náà talẹ̀? Sọmọ pé tó ti wà bá màá ti kọ́lé gan pé kiri, mo tún tọ́jú ọdún ṣe kékeré. Tí wọ́n sọ pé gbogbo eléyìí náà, èmi náà fẹ́ lu fa, èmi náà fẹ́ lu fa.
Wait, wait. Èló ló fún mi gan?
Èló mò ń fún ẹ? Èló mò ń fún ẹ?
Fún mi.
Èló mò ń fún ẹ?
Ṣé wọ́n lọ rà àwọn tí mò ń jẹ lápò?
No, no, no. Kí ló ń bá mi sọ?
Ó jíjẹ́ òwe gidi sáré.
Dákun kó sì dànù, kí ni
Ẹ ló kà ní pípa ẹ kì í jẹ́wọ́ gidi. Oh my God.
Wo jẹ́ sọ fún ẹ. Wo sọ, wo sọ, wo.
Ẹ bàbá tí kò máa gbé yín. Ẹ jẹ́ nǹkan gidi sára
Sọrí, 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 àwa lọ rí bíbà, àmọ́ ibi tá à ń kó wa sá, àmọ́ ibi tá à ń ti mọ́ náwó wa. Wọ́n á ń dákọ̀ gbogbo ẹ̀rú márùn-ún lọ́nà. Dákun kó sì dànù, wo sọmọ kan. Má pagbo mi mọ́, wo tọ́ bá lè pagbo mi.
Darling,
Tọ́ bá lè. Dákun fi nílẹ̀ ìjáde. Kí ni who's your dad nìkan?